Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Àwọn tó wà ní Nàìjíríà ní lè máa bá wí concerning àwa tá a wà lókè òkun. A lot of us are coming home because we are in December now, 2025, oṣù kejìlá la wà ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ń bọ̀ nílé holiday and they are going to bring gifts for you. Ẹlòmíì owó, ẹlòmíì ó fẹ́ lọ wọ àwọn parents ẹ̀, ẹlòmíì àwọn family ẹ̀ ní nǹkan ṣe, ẹlòmíì ó kàn fẹ́ get away from the stress tó wà ní bóyá London àbí America àbí Austria, ibikíbi tá a bá ń gbé, kọ́lọ́un ṣọ́ wa lọ, kó ṣọ́ wa bọ̀. Bọ̀ kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé bí wọ́n ṣe mú nǹkan wá fún yín, ẹ̀yin Naija, Nigerians especially tó gbédè mi, ẹ jọ̀ọ́, tá a bá ń bọ̀, ẹ ṣe nǹkan kan fún wa náà. Ẹ má máa béèrè lọ lọ́wọ́ wa pé gbà wo la máa padà wá, ọ̀ kẹ́ máa sunkún nǹkan tí ò dénú kan, ọ̀ ẹ wá sílé wa, ẹ wá kí wa, ẹ jẹun àárọ̀, ẹ jẹun ọ̀sán, ẹ jẹun alẹ́. Gbọ̀ngbà tẹ́ ń bọ̀ yẹn, ẹ bọ̀ láàrin, ẹ gba ọjà kọjá or shops ibi tó ti ń ta ọ̀gẹ̀dẹ̀, ẹ rí pé kẹ́ rà wá fún wa. Ìrèké, wọ́n ń dákàrà lẹ́gbẹ̀ẹ́ títí, ẹ rà wá fún wa. Iṣu, ẹ rà wá fún wa. Ewédú, ẹ rà wá fún wa àti ẹ̀gbọ́n yẹn. Bó ta bá ń bọ̀, ta bá ń bọ̀, because iṣẹ́ là ń ṣe ń bí yìí o. Monday to Sunday la fi ń ṣiṣẹ́ o. Ẹ̀yin ẹ ní liberty láti employ àwọn èèyàn tó ń bá yín fọṣọ, bá yín gbálẹ̀, bá yín fọlé, bá yín ṣoríṣiríṣi nǹkan, driver. Àwọn ò ní liberty yẹn bí yìí o, a kò sí. You have to be stinking rich láti ẹ̀ ti lè afford driver ní ìlú yìí, or chef tó máa sóúnjẹ fún ẹ, or alágbàfọ̀ tó máa kó aṣọ tó máa fọ̀, or ọmọ ọ̀dọ̀ tó máa bá ẹ túnlé ẹ ṣe. Wọ́n ló máa ṣe gbogbo ẹ̀. But tá bá ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ ra irú fún wa, ẹ ra ògìrì fún wa, epo ẹ lè rà fún wa, wọ́n máa ń jẹ́ ká gbé wọlé tá bá ti check ẹ̀ in. Ìgbà míì ẹ lè ra gàrí fún wa, but kì í ṣe dandan. Gàrí wà ń bí, èlùbọ́ wà ń bí, Cameroon pepper wà ń bẹ̀ yẹn, rà fún wa. Ẹ̀gúsí wà ń bẹ̀ yẹn, suya pepper wà ń bẹ̀ yẹn, rà fún wa. Àbóníkí, ẹ rà fún wa. Ẹ Dermatol, ẹ rà fún wa. Alábùkún, ẹ rà fún wa. Ṣáwá wà ń bẹ̀, ẹ rà fún wa. Ẹlòmíì ó like obì, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó fẹ́ obì, ẹ rà á fún. Orógbó, ẹlòmíì like orógbó. Wọ́n tẹ̀ tí wọ́n á ń ṣe orógbó ń sìn tó yẹ pé wọ́n ṣe ó ń dùn tó ṣe sínú ke, ẹ rà fún wa. Ẹ̀pà inú bọ́tù, ẹ rà fún wa. Àwọn nǹkan kéékèèké, ata gígún, ẹ rà fún wa náà. We appreciate it and we remember pé eléyìí, ẹni báyìí ló ra nǹkan báyìí fún wa. Kì í ṣe pé mú wá, mú wá, mú wá lápẹ́ ìyẹlé yín ní gbogbo ìgbà. Do things for people. Ẹja kíká gbígbẹ yẹn, panla, ẹ rà fún àwa náà. À ń jẹ panla ń lù yìí. Ẹ má kàn máa sunkún egbére pé à ń kúrò Nàìjíríà. Ẹ má máa sunkún because ikú yẹn, ẹkún yẹn, sorry, is crocodile tears. Ẹ kàn miss nǹkan tá à ń ṣe fún yín ni, not missing us as particular pé àmọ́ miss lágbájá. Nǹkan tí à ń ṣe fún yín lẹ̀ miss nígbà míì. Be genuine with people. Ẹ má máa sunkún egbére tá a bá ń bọ̀ bí. Ẹ ṣe kankan fún wa, ẹ fi lọ̀ wọ́n pé, ah, ṣé mo lè ra nǹkan báyìí fún yín o? Tó bá dẹ̀ láwọn ò fẹ́, it's okay. Bó ṣe bá kàn máa gbàgbàgbàgbàgbà lọ́wọ́ yàn, wàhálà níbi iṣẹ́ ni mò ń lọ sìn. At my age, I still work, and some of you, you don't do nothing. You sleeping on your ass nínú ilé yín. Ẹ máa lọ sí beer parlour, ẹ máa mu pepper soup, ẹ máa pèèyàn, ẹ owó school àwọn ọmọ yín due bẹ́ẹ̀ pé èèyàn ló sọ pé kẹ́ fi wọ́n sí school yẹn. Nobody pay for my children's school fees. Mi ì tiẹ̀ gbọ́ rí pé bàbá mi, èèyàn bá bàbá mi sanwó school ẹ̀ rí. Why now? Àwọn ọmọ ẹ̀ rí. Bàbá mi ó tọ́jú, kọ́lọ̀ fọ̀rùn kẹ́, ó tọ́jú gba àwọn ọmọ ẹ̀ ní tí tó fi lọ sí, tó fi lọ bọ́ lọ́hùn. Why are you calling people for rent yín? Ṣé mo ní kó lọ gbalé ni? Wọ́n ní ibi tápá èèyàn bá gùn sí ni reaching yẹn máa gùn sí. Don't call me for, má call me pé o fẹ́ ṣe birthday. Ṣé mi gangan rántí birthday mi níbí? Ṣé mo ń ṣe birthday níbí? O fẹ́ yín ẹ̀yìn òkú tó ti kú 40 years padà. Even ìgbà míì mi rántí anniversary mi, ìgbà míì mi rántí birthday mi. Àwọn ọmọ mi ló máa ń rán mi létí ńgbà míì because we are preoccupied with a lot of things. But show mercy. Ọ̀dájú ló pọ̀ jù Naija yẹn.
Ẹ nífẹ̀ẹ́ yàn bóun kò ti mọ, ẹ nífẹ̀ẹ́ anybody. A lot of you, ẹ nífẹ̀ẹ́, but if you nífẹ̀ẹ́ yàn, you care for them. Tẹ bá béèrè nǹkan lọ́wọ́ yàn tí yàn bá ní fún yín, yàn ti dọ̀tá yín bí ẹ pẹ́ ṣiṣẹ́ owó sí yàn lọ́wọ́. Nobody owes anybody, but ilé là ń bọ̀ fọdún yìí o, 2025. Tá a bá ń kúrò Nàìjíríà, ẹ suggest. Tá a bá dẹ̀ ní pé ká má worry is better ju pé ká máa sunkún egbére kan. Buy things for people to àwọn nǹkan kínkìnkín. Kò bá jẹ́ pé ẹ̀gúsí 5,000 ló rà fún yàn, àwọn máa appreciate ẹ̀. Cameroon pepper, I love it. Suya pepper, I love it. Tó wá tiẹ̀ máa ṣe parí ẹ̀, bá mi bó ṣáwá kó gbé wá fún mi. Pọ̀nmọ́ wà ń bẹ̀ yẹn. Èèyàn kan tí mo lọ lé fún mi pọ̀nmọ́, mo sì ń lo pọ̀nmọ́ yẹn, mo ti clean ẹ̀, mo ti cut ẹ̀ sí pieces, mo sì ń lò ó dìsín. Every time tí n bá fẹ́ lò, mo rántí ẹni tó fún mi ní pọ̀nmọ́ yẹn. And those people, they appreciate what you did for them. Ó lè má tó nǹkan tó ṣe fún wọn. I expect kò tó nǹkan tá a ṣe fún yín, but ẹ suggest pé, ah, ẹ gbà ó, kẹmu dání. Bí màmá mi ṣe darúgbó yẹn tó yẹn, èmi ni mo máa ń sọ fún ọ pé ẹ má worry, gbogbo owó tẹ bá fún, ó tún máa fi ra nǹkan fún yín ni. Why can't you be like that? Why tó yẹ pé máa gbà lọ́wọ́ yàn ni títí ẹ máa ọlọ́mọ àyíkẹ́ gba ẹ̀mí yàn lọ́wọ́ yàn? But àwọn tó bá fẹ́ fún yín ní ẹ̀mí wọn ni o, because you have to be wise with giving, because àwọn takers, they will take you and deplete you, especially if they know you are generous. They will deplete you if care is not taken. Ọlọ́run ní mú gbogbo wa, but ẹ ṣe nǹkan fáwa náà. Peace out, ire o.